One. Easy, ẹ̀yin lẹ́dọ́ síwájú bẹ́ẹ̀.
Yeah,
Ẹ̀yin dúró síwájú bẹ́ẹ̀. Easy, ẹ̀dọ́ síbẹ̀ ẹ̀dọ́ náà.
Yo.
No.
Guys, can I have everyone's IDs, please? IDs, driving license, passport. You want passport? No, people going in.
Sorry. What do you see?
Yeah, protocol.
What do you see? You have your ID? I'm an official. Okay. So, no, my jẹ́ kó wọlé.
Phone mi dà. Ọwọ́ àmì dákẹ́.
CSI, ẹ sọ fún wọn pé appointment pẹ̀lú Prime Minister.
No, passport mo jẹ́ kí ẹ ti wà náà.
Oh, okay, all right.
6 months láti wà lórí ilé.
Oh, okay, all right.
Ẹ má
All right. Gbẹ̀dú.
Take
Burúkú ó ti gbà mí.
God bless you.
Ẹ ó wà ní pàtí dáadáa.
Àwọn ọmọ mi lógo Koíki ọmọ bàbá rẹ̀. God bless you. God bless you.
CSI, CSI, jẹ́ ká ọya.
Uncle ẹ̀jọ̀ fẹ́ yà wọ́n dáadáa. Uncle
Ó ṣá bàbá. Kẹ́mi Ọláogun.
bàbá, ẹ jẹ́ ká mojú wọn. God bless you. God bless you. God bless God. Orí ló wà máa dádé kò ní láì dádé. Thank you, Jesus.
Yes.
No.
Don't worry, we are together.
Please don't go drop the bag.
Okay.
Ọmọ Akin. Thank you, Jesus. Open the door, the door. The iron gate must be open by His grace. Yes. The iron gate is open. Hallelujah. Olúwo ṣe. Hey, ìjọba Ọlọ́run wá lè jù lọ báyìí ká. Ẹ jẹ́ ká ronú pìwàdà. Àwọn ọmọ èèyàn, ẹ jẹ́ ká ronú pìwàdà. Ìjọba Ọlọ́run lè lọ. Ẹ bá ṣe wo bí ẹjọ́ ṣe wá. Bí ò bá lápò ní àtọ̀tọ̀ àti wọlé, wọlé.
Bẹ́ẹ̀ ni ló máa jẹ́ kó. Okay.
Of Yoruba nation. Yoruba nation, no going back.
No going back.
No going back. Yoruba nation, we are not going back. We are not going back. Yoruba nation.
Now.
Hallelujah. The last card is going in. Thank you. God bless you. God bless Yoruba nation.
Yes. Bàbá bàbá gbé dání.
Ẹ
Pé last time wọ́n jẹ́ ká wọlé síbẹ̀ yẹn gbà yẹn.
God bless Yoruba nation.
The last minute ta ṣe ń gbà yẹn.
Okay, ẹ ò ṣe okay passport.
God bless Yoruba nation.
Ẹ okay, gbogbo àwọn tó ní passport kan ló jẹ́ lọ.
Àwọn ló wọlé.
Ẹ à Wọ́n ti choose àwọn tó fẹ́ wọlé.
Àwọn ọmọ láti forúkọ wọn sílẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Ìjọba Ọlọ́run lè ilẹ̀ ìjọba èèyàn.
Àwọn tó máa Okay.
Ẹ jẹ́ ronúpìwàdà. Repent for the kingdom of God. Wọlé ẹ ní wàhálà.
Ẹ
Ìjọba Ọlọ́run lè jù bẹ́ẹ̀ o, ẹ ronúpìwàdà. Ẹ jẹ́ àtúntò sílẹ̀. Ẹ jẹ́ kó wọlé pátápátá náà. Ẹ jẹ́ ká wà lọ. Ìjọ wọlé.
Wọ́n kàn máa wọ́n ò lè rí wọn, wọ́n ò lè rí prime minister.
wọ́n ti
Ẹ wo wọ́n ń gbàwé ẹ̀ lọ́wọ́.
Wọ́n kàn máa gbàgbé lọ́wọ́ wọn.
ó bá jẹ́ òun nìkan ló wà lọ́wọ́ ni.
Wọ́n ti wọnú ẹ̀. Ohun tí wọ́n mú pé ó ń tẹran èèyàn. Wọ́n woman yẹn ló ní lọ́sìn ṣọ́ọ̀bù ní ibi tí wọ́n sọ pé London tó wà lọ́sìn.
Ṣọ́tí
Wọ́n fún wọn. Èmi mo wá ṣe kinní woman yẹn bí màá. Mo wá mú ọmọ ẹ̀ 5 years old. Àwa gbálẹ̀kùn wọn wá lọ sí.
Up Yorùbá nation, no going back.
7 years.
Ẹ bá ṣe gbálẹ̀kùn yẹn, wọ́n sílẹ̀kùn, wọ́n fún wọn lẹ́tà.
A wà ní Prime Minister's office. Igboho fẹ́ deliver letter.
Bí wọ́n ṣe fún wọn lẹ́tà yẹn, 3 days, woman yẹn wọ́n dì
Àti ready láti dé o.
Wow.
woman yẹn jáde. Woman yẹn ló ní Oṣòdì London tí máàní ń lò sí ní Dustin lórúkọ ẹ̀ ṣọ́ọ̀bù tó wà Dustin, woman yẹn ló ní ṣọ́ọ̀bù. Lẹ́yìn ìgbà yẹn ló ta ṣọ́ọ̀bù yẹn fún 7 years wọ́n fún.
But I feel 7 years.
Ọmọ Nàìjíríà náà ló sẹ̀tẹ̀ ọ́.
Hi.
Wọ́n ní ẹran èèyàn ló tà. Mo wá ní káwọn èèyàn wọ́n ro iyán, wọ́n ro àmàlà, wọ́n tẹ̀bà, wọ́n gbé ọbẹ̀ sínú ẹ̀, wọ́n máa já wá gbé sórí ìgbà wá ní àwa wá nígbà yẹn. I've done so many things o. Èmi mo ní Empire Radio.
Ẹ ara Empire.
Èmi mo ní Empire Radio. I've done so many things.
Ẹ kí ló dé tẹ Empire yà popular?
Máa wá bíbá ìṣeré. Empire.
Ó sì wà, ó ṣiṣẹ́.
Okay.
Online ló wà. I've done so many things. Bọ̀bọ̀ kan náà wà níbà tó jẹ́ pé láti 6 years old wọ́n ti gbé wá. Ó dẹ̀ ti pé ọmọ 43. Ó dẹ̀ ṣe proper wá ní kó wá kúrò. Ó wá lọ court. So judge wá sọ fún pé àwọn wọn lè yan ẹ́.
Hello.
Yeah.
Wọ́n á ní ojú orí àwọn èèyàn ní ẹ̀.
All right.
Mo ti arrange two hundred mo kó lọ sí court.
Ó ṣòwò live.
Wow.
Àní kò lọ.
Wọ́n ń ṣó ẹ̀ live.
Ní discharge tó máa lọ pé kò gbọdọ̀
Kó ṣáà ti néyàn.
Ó rí. Wọ́n ti wà nulẹ̀.
Wọ́n jáde. Ẹ̀pá rédíò wà, ó ṣiṣẹ́. Ẹ̀pá rédíò wà. Ó wà lórí app.
Wọ́n lè gbà kéèyàn wá sọ̀rọ̀ lọ́dọ̀ ìfẹ́.
Láti wá ṣe.